Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Ọ̀rọ̀ pàṣípàrọ̀ owó náírà tí ń dá wàhálà sílẹ̀ débi wípé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń fa wàhálà kákàkiri nípínlẹ̀ kọ̀ọ̀kan. Bí àwọn èèyàn ṣe ń pariwo ní ìlú Èkó, bẹ́ẹ̀ ló ń pariwo ní Abẹ́òkúta tí ó jẹ́ ìpínlẹ̀ Ògùn, bẹ́ẹ̀ náà ni wọ́n ń pariwo ní Kwara, tó fi dé Oǹdó, tó fi dé Èkìtì, tó fi dé ilẹ̀ Haúsá lápapọ̀. Pàápàá jùlọ gbogbo àwọn tó jẹ́ gómìnà ni wọ́n ti ń pe gbogbo àwọn èèyàn wípé kí wọ́n má fòyà, kí wọ́n máa ná owó ti tẹ́lẹ̀ lọ, wípé dájúdájú ìjọba àpapọ̀ wọ́n máa tẹ̀lé ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ ohun tí a fẹ́ gbéyẹ̀wò lénìí kò kọjá wípé kí ló fà á tí àwọn èèyàn ṣe ń dáná sun táyà ní ìpínlẹ̀ Kwara tó jẹ́ ti Ìlọrin. Ìlọrin ní rògbòdìyàn yìí ti ń ṣẹlẹ̀ báyìí débi wípé àwọn èèyàn ti ń pariwo wípé àwọn ò ní gbà torí wípé owó tẹ́lẹ̀ ó yìí wà ní ọwọ́ tàwọn. Màá fẹ́ kí ẹ gbọ́ díẹ̀ nínú àwọn ìròyìn tó ń lọ lọ́wọ́ báyìí torí wípé eléyìí ga lága jù, ó ga púpọ̀ jù, torí wípé tí a bá tètè wá nǹkan ṣe sí, àbí tí ìjọba Muhammadu Buhari tó ò bá tètè wá nǹkan ṣe sí, omi lè gbẹ̀yìn wọ̀gbìn. Ìdí nìyí tí a fi ń sọ fún gbogbo wa wípé ẹ jẹ́ ká na sùúrù sí i. Àwọn gómìnà tí ń jáde, wọ́n ti ń sọ fún àwọn aráàlú wípé kí wọ́n máa ná owó ti tẹ́lẹ̀ lọ. Màá fẹ́ kí ẹ gbọ́ díẹ̀, kẹ́ ẹ tún wo díẹ̀ nínú àwọn ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ìlọrin ní Kwara. Ká tún kúrò nílùú Kwara, ká gbọ̀nà Delta lọ. Wàhálà náà tún bẹ́ sílẹ̀ nílùú Delta débi wípé ọ̀gọ̀rọ̀ èèyàn ni wọ́n bà àwọn ATM jẹ́ lóríṣiríṣi. Àmọ́ láìpẹ́ ni àwọn ọlọ́pàá débẹ̀, àwọn tó jẹ́ agbófinró, láti rí i dájú wípé kò sí wàhálà àti ìdààmú. Òun lè ń gbọ́rọ̀ ìbọn tó ń dún lékanlékan. Kọ́lọ́run ṣàánú wa. Màá fẹ́ kí ẹ tẹ̀síwájú kẹ́ ẹ ti wo fọ́nrán díẹ̀ nínú ti Delta náà.
A kí yín kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ bá wà tí ẹ ti ń wò wá lójú ìran yín. Iléeṣẹ́ BBC News Yorùbá ní ìlú Ìlọrin, ládùúgbò Ìpàtọ́lọ́jẹ́, ibẹ̀ ni a wà, ibi tí ìfẹ̀hónúhàn tó ti ń wáyé ní pàápàá tí àwọn aráàlú ń sọ wípé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí ìjọba ń gbé, pàápàá lórí ọ̀rọ̀ owó tuntun àti ọ̀wọ́n gógó epo yìí, ó jẹ́ nǹkan tí ó ń fa ìnira fún wọn. Ẹ rí lójú ìran yín pé wọ́n ti dáná sun táyà, wọ́n dí àwọn apá ojú ọ̀nà kan ní àdúgbò Ìpàtọ́ Lọ́jẹ́ nìkan kọ́ o. Bẹ́ẹ̀ bá dé junction Lọ́jẹ́ náà, ẹ rí i pé bákan náà ni ó ti ṣe rí. Bẹ́ẹ̀ bá dé Okolówó lójúmọ́ tòní tó mọ́ tí à ń mú ìròyìn tọ̀ yìí wá, bẹ́ẹ̀ náà ni ó rí. A máa wá bá àwọn ará àdúgbò sọ̀rọ̀ kí wọ́n sọ fún wa ohun tí ó ń dùn wọ́n lọ́kàn ní pàápàá tó fi di pé àfi bí wọ́n ti ṣe bọ́ta láti fi ẹ̀hónú hàn sí ìjọba. Ẹ kú dédé àsìkò yìí, bàbá wa. Ẹ ṣeun sà. Ẹ bá wa dárúkọ àdúgbò wo ni a sì ti wá báyìí?
Ìpàtọ́ ọlọ́jẹ̀ á ní fowó ṣe. Ebi pa wá. Bàbá gbowó odù odù, bàbá fẹ́ náà wọn ò gbá mọ́, bàbá fi ránjẹ wọn ò gbá mọ́. A sì sọ fún wọn pé kí wọ́n bá fi ọjọ́ kún, wọ́n tún fọjọ́ kún. Ó di pàlẹ́ mẹ́ta tẹ́ ti fọjọ́ kún. Táàrówó ná, bàbá dé báńkì wọn pé owó àlòkù náà là ń tún kó fún wa, ó tún fowó kún. Ẹ dákun, ẹ ṣàánú wa, ebi ń pa wá. Ẹ̀fẹ́ rúrẹ̀ tàbí àfẹ́ nìkan kan títí o. A fi ṣe pé a fẹ́ mọ̀ pé bẹ́ẹ̀kún bá débi yúyú, a mọ̀ pé yóò débi tí yọ, ká fi kẹ́ fi mọ̀ pé tọ̀ ebi ń pa wá ni o, kéde pé a bà nǹkan nìkan kan jẹ́ o.
Bẹ́ẹ̀ ni àwọn ibi tí adé náà rí pé wọ́n bà nǹkan jẹ́ ju pé wọ́n kàn dáná sun táyà ní ojú títì.
Ṣùgbọ́n kí wọ́n bá a ṣe solúsàn kan sí, bóyá wọ́n fi ọjọ́ yìí kún ni ká fi máa ná títí kówó mi ò fi dé, kí wọ́n dákun wọ́n ṣàánú wa, ìta bẹ̀ wọ́n sínú.
Ó dáa. So àwọn màmá wa náà wà ní ìkàlẹ̀ ń bíbáyìí tí àwọn náà rí bí nǹkan ti ṣe ń lọ. Ẹ kú dédé àsìkò yìí, mọ̀mọ́ wa. Ẹ pẹ̀lẹ́. Àwọn bàbá wa ń sọ wípé owó tuntun táwọn ò rí ná, àwọn ò tiẹ̀ rí èyí tó wà lọ́wọ́ àwọn tẹ́lẹ̀, àwọn ò rí gbà ní báńkì. Kí lẹ̀yin rí sọ sí ọ̀rọ̀ yìí mà?
Àrówó kankan náà, gbogbo owó tán a sì kó sí báńkì àrígbà.
Tí wọ́n sì fún wa lówó, owó ti tẹ́lẹ̀ náà ni wọ́n ń fún wa. A sì fẹ́ ra nǹkan àríra. Wọ́n sọ yí pé àwọn ò gbowó kankan lọ́wọ́ wa. Tó bó la fẹ́ ṣe bí sì para gbogbo alẹ́ bí ń pa tọmọtọmọ.
Ǹjẹ́ oníṣòwò ní àbí ẹni ṣe ọwọ́ kan tẹ̀ ń ṣe mà?
Oníṣòwò ní.
Bó o ní kíní ti ṣe ń bó o ló ṣe ń ṣe yín pẹ̀lú ọjà yín ní títà?
Àrí ọjà kankan rà mọ́. Gbogbo owó ta sí nílẹ̀ tẹ́lẹ̀ àtìgbà sí báńkì àtìgbà jáde.
Tọ́ ó dà, ẹ ṣeun púpọ̀. Àwọn ọmọ wa lẹ ti gbọ́ tí àwọn náà ti sọ fún wa bí nǹkan ti ṣe rí. Ẹ jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn bàbá wa tí àwọn náà wà níkàlẹ̀ yìí. Ẹ kú dédé àsìkò yìí sà. Tó ẹ dákun, ẹ bá dárúkọ yín fún àwọn aráalé. Àdúgbò bòsì ni a ti wá bá yín.
Orúkọ mi ni Lateef Dauda Anífowóṣe ní àdúgbò ní Ìpàtà Ọlọ́jẹ̀. Bí nǹkan ṣe ń lọ lọ́ọ́lọ́ yìí, a bẹ̀ àwọn ìjọba wa kí wọ́n wo àánú ṣe wá, torí pé Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ wa di ọmọ ọlọ́mọ. Àwọn náà wọ́n pariwo pé wọn ò ní gbowó ká kó lọ báńkì, àrí mi gbà. Tá a bá a tó tòtòtò, àní rí mi gbà, débi pé àwọn ọlọ́kadà, àwọn onímọ̀rúwá, wọn láwọn ògbó wà lòkù, àṣírí tuntun, àwọn afẹsẹ̀ rìn. So à ń bẹ̀bẹ̀ ni, kì í ṣe pé a ní a fẹ́ jà bá fẹ́ bà nǹkan jẹ́. Kí wọ́n wo ojú àánú ṣe gbogbo wa. Ẹ̀bẹ̀ lára wọ́, ẹ̀bẹ̀ síjọba, kíjọba wo àánú ṣe wá. Ọlọ́mọ fèbí pa gbogbo wa o.
Àmì, Ọlọ́run ní febi pa gbogbo wa. Níbikíbi tí ẹ bá láǹfààní láti mọ wò wá, gẹ́gẹ́ bí a ti ṣe sọ ṣáájú tẹ́lẹ̀, ìlú Ìlọrin ládùúgbò owó ṣe kò jìnnà sí Ìpàtọ́lọ́jẹ, ibi tí wọ́n ti ń ta páàtì. Ibẹ̀ náà ni a ti ń mú bí nǹkan ti ṣe ń wá sí ojúran yín. Bí ẹ bá wojú ìran yẹn, rí i pé wọ́n dáná sun táyà, wọ́n dáná sun pákó. Àwọn aráàlú ní àwọn fi ń ṣe ìfẹ̀hónúhàn ní o, àwọn ò bẹ́yàn kankan jà, ṣùgbọ́n àwọn fẹ́ kí ìjọba kó mú pàtàkì ẹ̀hónú àwọn wípé owó tuntun tí wọ́n gbé jáde, àwọn ò rí ná. Eléyìí tó wà ńlẹ̀, wọn ò gbà lọ́wọ́ àwọn ní báńkì. Káràkátà wọn kò lọ bó ti ṣe yẹ àti bó ti ṣe tọ́. Torí náà ni wọ́n fi ní tó táwọn bá ṣe eléyìí, bóyá àwọn tí wọ́n wà ní ipò ìjọba wọ́n ó lè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà. Ibí nìkan kọ́ nígbà tí a rìn káàkiri àdúgbò yìí nìkan kọ́, ní àdúgbò Ọlọ́jẹ̀ náà, bẹ́ẹ̀ bá wo ojúran yín, ẹ kọ́kọ́ rí i pé táyà tí wọ́n ń sun wà níbí. Bẹ́ẹ̀ bá wọ̀ ọ̀kan, ẹ tún rí i tí èéfín yọ lọ́ọ̀kan náà lọ́lọ́jẹ́ lóko lówó láwọn ìkóríta míì ládùúgbò yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ti ṣe ń kó táyà síta, tí wọ́n ń kó pákó, tí wọ́n ń dáná sun, tí wọ́n sì ní kí ìjọba bá wọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Àwọn agbófinró tí a rí ní àdúgbò Ọlọ́jẹ̀ tí wọ́n jáde, wọ́n pẹ́ púpọ̀ tí àwọn náà fi kúrò ńbẹ̀, ṣùgbọ́n wọ́n tàlàǹgà sẹ́gbẹ̀ẹ́ kan ni láti rí i pé wàhálà yìí kò kọjá agbára. Bí nǹkan bá ti ṣe ń lọ, a ó tún máa mú tọ̀yín wá, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, bá ti ṣe sọ fún yín, nílùú Ìlọrin, ní àdúgbò Òkè Anífowóṣe, Oko Olówó àti ní Ọlọ́jẹ̀ẹ́, àwọn èèyàn ń dáná sun táyà, wọ́n sì ń sọ fún ìjọba Nàìjíríà pé ẹ dákun, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o, ara ni aráàlú.
The mopo dem don vex o. Dem don run. Police don come o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.